They are threatening violence. They are following us even as we are moving. Báyìí ń lọ, ìwọ́n ń tẹ̀lé wa.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́. Ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Gbogbo ayé ló rí bí àwọn fanatics ní inú gbogbo Ìlọrin ní fanatics yìí o, àwọn alákatakítí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé wa báyìí ṣe ń lọ, ìwọ́n wà lẹ́yìn wa. Àwọn ọlọ́pàá ò dẹ̀ sọ fún wọn tó dúró. Nigerian police did not caution them. This obviously is an invitation to anarchy, but as peace loving citizens, peace loving citizens of Nigeria, gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn àlàáfíà nílùú Nàìjíríà yìí, Àwa ò ní bá wọn jà.
Wọ́n sì ń tẹ̀lé wa, wọ́n sì ń tẹ̀lé wa. Koiki Media bring the world.
Bàjẹ́ ń lọ, ìwọ́n náà ti wá wájú, wọ́n dúró lè wá níwájú.
Wọ́n ti lọ cross wa wájú ń bẹ̀. Ẹni pé we are trying to leave, we are trying to leave, but they are also went ahead of us. So wọ́n náà ti lọ cross wa wájú bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún lọ lé wa bọ̀ lẹ́yìn. Wọ́n ti wá cross wa wájú, wọ́n ti wá cross wa wájú, wọ́n dẹ̀ ti ń lé wa bọ̀ lẹ́yìn náà. So àwọn lọ́yà wa ṣàṣì wà ń lè ṣá. Koiki Media bring the world closer to your
They are threatening violence. They are following us even as we are moving. Báyìí ń lọ, ìwọ́n tẹ̀lé wa. Wọ́n dẹ̀ ń fi wọ́n kí ló ń jẹ́ threatening us? They are threatening us. Wọ́n dún màrú màrú pé àwọn máa ṣe wá léṣe, pé èní lè ní jẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀, ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ó dá mi lójú wípé tó bá jẹ́ ìdàkejì ní, tó bá pé ìdàkejì ní pé àwọn èèyàn ti wá ló ṣe báyìí, ó dá mi lójú gbangba gbangba pé àwọn ọlọ́pàá máa ti ṣiṣẹ́. And justice must be clearly seen to be done in all situations. Justice is not a one-way traffic. Justice is for the complainant, justice is for the defendant, and justice is also for the entire public.
Oh yes.
So the Nigerian police should uphold justice. Nigerian police should forestall violence. Because what they are doing, they are threatening us with grievous bodily harm. Oríṣiríṣi nǹkan náà sọ ń bẹ̀ yẹn, èèyàn kan ò ní kúre, èèyàn kan ò ní ṣe kíní kan, and we are taking video of it.
11th of September 2023. September 11, 2023.
Yes.
Nothing sentimental. We are not okay. We are not satisfied with the
Mr. Victor Babsy, àwọn náà gba security guard, they are with us, they are also with us. Security guard náà wọ́n gbà. Àwọn ilẹ̀ tuntun wò yẹ, àwọn ilẹ̀ tí wọ́n yẹ.
Lára àwọn tó wá block ní wa mọ́lẹ̀ rí. Ní Nàìjíríà ńlá lè wà. Àwọn tó ń ṣe kò fún wa
Wọ́n ti wá block wa bí wọ́n ti wà lẹ́yìn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. So òun lẹ tún rí yẹ, wọ́n ti wá bá wọn wájú.
So stand here.
Àwọn security wa náà ló ń bọ̀ lẹ́yìn yẹn, àwọn security tó wá.
Please, everybody, let's gather behind the lawyers. Please, let's gather behind the lawyers.
Káà dúró síwájú rè.
Let's gather behind the lawyers.
Just with the update and we leave. They are trying to follow us. Ẹ ti ń gbọ́, ẹ ti rí wọn, ẹ ti rí wọn pé tí wàá bá wájú òun lẹ ti rí yẹn. That is it. Koiki Media. Ó yá, ó yá, ó yá, kí lọ́ọ̀yà bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Káyọ̀ dúró sẹ́yìn lọ́ọ̀yà.
Yes.
Barca Banks lọ, ẹ fi Barca Banks lẹ̀, ẹ fi Barca Banks lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ó yé wa.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni ká ṣáná fúnra wa lápá.
Bẹ́ẹ̀ ni wọ́n tún tẹ̀lé wa wọ́n.
Ẹ jẹ́ kó tẹ̀lé wa.
Àwọn náà lọ tí wọ́n ní o, ẹ̀fí wọ́n lẹ̀ o.
Ìkànnì BBC Yorùbá la wà lọ́wọ́lọ́wọ́ ní agbègbè ilé-ẹjọ́ Upper Area Court tí wọ́n ti parí ìgbẹ́jọ́ Olúwo tìlú Tèdè àti Tani Ọlọ́run.
Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì sọ wípé àwọn kan lé òkúta mọ́ àwọn, wọn ò jẹ́ kán kọjá lẹ́yìn tí adájọ́ ti dájọ́ tán.
Tó bá pẹ́ ìdàkejì ní pé àwọn èèyàn ti wá ló ṣe báyìí, ó dá mi lójú gbangba-gbàgbà pé àwọn ọlọ́pàá máa ti ṣiṣẹ́. And justice must be clearly seen to be done in all situations. Justice is not a one-way traffic.
Yes.
Justice is for the complainant, justice is for the defendant, and justice is also for the entire
Oh, yes.
Ẹ má lẹ́kọ̀ọ́ mọ́ wọn o.
Ẹ má tún sọ̀rọ̀ wọn jáde, ẹ má sọ̀rọ̀.
But we cannot go without everything they are doing to us. They are doing it because they are in their town. Our lawyer is there as well. He was even tired because he cannot cope with the beating, with the embarrassment, talking to us as if we are nothing. But God knows we are something, and this is our father's land.
We need We call on all well-meaning Nigerians that they should start, they have been ambushed, that they start calling out.
We are not These are their bikes.
Let us.
All of them after us, with their bikes, are working with leg. So us because they are more than us.
We are calling on all
So we need the assistance of the government.
to help us and save guard us.
Hold it,
Look at the police, some police are here.
No, don't video them, please. Hold on,
All cameras should be down. All cameras.
Threatening violence. They have even spoiled a car there. They have broken the windscreens. And what we are doing, we are marching to the.
So we are also going to the
There are some police that are here. They came from I think Abuja or something. So we have reported some things to them. They say we should proceed to the Kwara State Police Command, the headquarters, where Adelesi Ebunoluwarotimi is the commissioner of police.
Look at them at the front.
Koiki Media bringing the world closer to coming from the front again. They are trying to come from the front again, but we are proceeding. So they have already damaged one of our cars that was brought by one of our men that came to stand in solidarity for Tani Olohun. These fanatics, they hit the car, one Highlander car that was brought by one of our men that came to stand in solidarity for Tani Olohun.
Nigerians, all
So he has drove away.
Currently being ambushed.
So the man has drove away actually, but the car was hit massively. Those fanatics, they hit the car. So we are going. This is Kwara State Police Command, the headquarters. Kwara State Police Command, the headquarters that is being headed by the Commissioner of Police, Ebunoluwarotimi Adelesi. Koiki Media bring the world closer to your doorstep. 2023, the Nigeria Police Force, State Headquarters, Kwara State Command. So we are now proceeding. We are proceeding.
Yes.
So we are going there to report what happened because they have damaged one of our cars that was brought by one man that came from Lagos, one of our men that came from Lagos, one of our daddies that came from Lagos to come and stand in solidarity for Tani Olohun.
No, we don't. Yes, the person in charge there Address us because they are following us.
Because they are following us. Before violence,
We are not we are not
And your men were also there looking at them as well.
Follow you people come outside and address the order.
We are not safe. We are
Officer fẹ́ wants to listen.
It's so shameful.
Hold it, hold it, ma.
For policemen that is being headed by a Yoruba man.
We were here when
Policeman that is being headed by a Yoruba man to be conducting a bias operation. So wọ́n náà ti ba mọ́tò láti bọ́ tó bàbá yẹn jẹ́, bàbá yẹn tó gbé Highlander wá láti Èkó. Wọ́n bà gíláàsì mọ́tò ẹ̀ jẹ́ báyìí, àwọn fanatics yẹn. So kí ló bá yẹn gan tiẹ̀ wá gan tiẹ̀? Kí ló bá yẹn gan tiẹ̀ wá gan?
Please, Mr. Man, go back. Go back.
Ẹ mọ̀ gbé.
Want to enter? I said go back. Allow the mothers and fathers to enter. So you people understand. Go and stay outside. Go and stay. Why are you carrying
Why are they scared of the camera? The police commander are scared of camera, so they don't want because they want to go and make a formal report at the police headquarters in Ilorin. One of our cars has been damaged by these fanatics. One of our cars has been damaged by the fanatics, and the police are here. They are looking at them.